Igbó Ìgbàlẹ̀ ti ìlú Ìgàndò òun lẹ̀ ń wò yìí. Agànjú tó jẹ́ olórí eégún nílùú Ìgàndò òun lẹ̀ ń wò tí bàbá dúró palẹ̀ gbé ògiri yìí. Bákan náà rí àwọn eégún alágbádá láti orí adé, Àrílébé, Àjọgbàsílẹ̀, Owólàǹkẹ́, Àyọ̀ká, Àjọgbẹ̀rú, eégún alágbádá pọ̀, Ọya ògbẹ́yìn. Bákan náà ará àwọn eégún wáriwò, oníkókòwò, àgbákò, ọlọ́mọdé àṣàgbákò, ẹ̀yẹ́ bá wà ń bẹ̀, Ariwódọlá, Àjófóyìnbó, eégún pọ̀, eégún pọ̀, owó ṣe é ní eégún pọ̀ ní ìlú Ìgàndò. Ayílórùlé, àwọn oníbàtà náà ti kó bàtà dé yìí. Alùfóge máa wọlé. Igbó Ìgbàlẹ̀ ni àwọn oníbàtà ti dé yìí. Wọ́n ń retí olórí eégún. Olórí eégún ló ti jáde yìí. Aganjú la mọ̀ lóòṣà, òòṣà kéékèèké ẹ lọ wábi kó sí. Eégún jó ẹrù ló pọ̀, olórí eégún ló ti jáde yẹ̀mẹ̀yẹ̀mẹ̀ yìí. Ní gbogbo ìlú nílẹ̀ Àwórì, pàápàá jùlọ ní gbogbo ilẹ̀ Yorùbá, tí eégún bá ti jáde tó fi aṣọ wọ́lẹ̀ báyìí, ẹ̀rọ gbọ́dọ̀ wọnú ìlú náà ni, torí wọ́n fọdún wọ́n fi ń ṣètùtù sílùú ni, wọ́n fọdún eégún wọ́n fi ń pẹ̀rọ̀ sílùú. Aboyún ilé a máa bí, Àwọn àgàn tí ó bí wọ́n á fọwọ́ àlà, wọ́n á fi bọ́ sùn, wọ́n á fi pọnmọ lára. Lára àwọn eégún alágbádá tá a ti dárúkọ kọjá àwọn lẹ́ni tó ti ń dé sípò gbàlẹ̀ yìí. Olórí eégún ti ìlú Ìgàndò tí ẹ̀ ń wò yìí, bẹ́ẹ̀ ṣe rí bí bàbá ṣe ń rawọ́ yìí, bàbá ń wúre ni. Gbogbo òrè tẹ́ ẹ bá wú fún wa, àárọ̀ mọ́. Ìlú Ìgàndò la wà níbi tí a ti ń ṣe ọdún egúngún lọ́wọ́. Eégún tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Aganjú tó jẹ́ olórí eégún, òun lẹ̀ wò tó ń kó mọ́lẹ̀ yìí, tí bàbá náà ń fẹsẹ̀ rajó bọ̀ lẹ́yìn. Bákan náà bàbá ń rawọ́, wọ́n ń súre fún wa nílùú Ìgàndò àti gbogbo ilẹ̀ Àwórì. Bí olórí eégún yìí bọ́n ṣe jáde yìí, Wọ́n máa kọsẹ̀ ní gbogbo ojú ibi tó bá tọ́ àti ibi tó yẹ nílùú Ìgàndò. Bákan náà wọ́n á délé gbogbo àwọn olóyè tí wọ́n máa ṣe fàájì fún wọn pẹ̀lú ọtí àti owó tí bàbá máa gbà kúrò ńbẹ̀ lọ́jọ́ náà. Ìyá gan kú ọdún o, àkú ìyèdún, ẹ̀mí wá ṣe púpọ̀ ńbẹ̀. Ìyá gan ti ìlú Ìgàndò. Bákan náà gbogbo ẹ̀yin ìyá àgbọ̀jẹ̀, gbogbo yín ni mo kí o. Mi ò lólódì ẹnìkan.
Wàá bá fi gbà fún.
Lára àwọn eégún alágbádá tí wọ́n wà nílùú Ìgàndò, alẹ́ rí tó ń fi jó dá a lárayá yìí. Ẹ rí olórí eégún pẹ̀lú amúgbálẹ́gbẹ̀ẹ́ yìí, bí wọ́n ṣe ń kó mọ́lẹ̀ ní mùkúlùmùkẹ́. Gbogbo ìlú Ìgàndò ni wọ́n ń wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Atọ́kùn ti ìlú Ìgàndò, a kú ọdún. Bákan náà mo kí ọlọ́kadà àti gbogbo olóyè ọ̀jẹ̀ ọkùnrin, gbogbo yín mo kí o. Kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wá ṣe púpọ̀ ọdún láyé.
Lára àwọn eégún alágbádá nílùú Ìgàndò, àwọn lẹ rí tí wọ́n ń dé níkọ̀ọ̀kan èjèèjì yìí. Gbogbo wọn ló sì máa gba ọjọ́ tó máa ṣeré. Nínú àwọn ibi tí olórí eégún máa dé tó máa kọsẹ̀, òun ni ẹ̀ ń wò yìí. Bí Agbọnbídé ibi tí ń kọ ẹsẹ̀. Gbogbo ojú ìlú àwọn alálẹ̀ tó tọ́ àti tó yẹ, gbogbo ẹ̀ ló ti máa kọsẹ̀ nílùú Ìgàndò lénìí. Ṣé a ti sọ fún yín tẹ́lẹ̀ pé ọdún egúngún báyìí ètùtù náà máa fi ń ṣe sílùú? Torí tí eégún bá jáde tó bá ti faṣọ gbálẹ̀, á gbá gbogbo ohun bí lọ kúrò nílùú. Ìrì á wá wọlé, ìrì á dé, èrè á dé. Àgàn tí ò bí á tọwọ́ bosùn, á fi pọmọ lára. Aboyún ilé á wá bí wẹ́rẹ́.
Ṣe rí i pé bí olórí eégún ṣe ń gba ọtí pẹ̀lú owó, bẹ́ẹ̀ làwọn alágbádá náà ń gbà. Ṣé ti rí? Wọ́n ní ẹ pè é, pè é, àjò fóyìnbó. Ìlú Ìgàndò la wà níbi tá a ti ń ṣe ọdún egúngún lọ́wọ́lọ́wọ́. Olórí eégún ló sì ń wọ̀lú gbogbo ìlú Ìgàndò yìí pẹ̀lú gbogbo àwọn eégún alágbádá pátápátá. Wọ́n sì wà nílùú tó ń wọ̀lú, tó ń kọsẹ̀ lójú àwọn alálẹ̀. Wọ́n ń délé ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, gbogbo olóyè ìlú, olóyè ọ̀jẹ̀ ni, olóyè tìlú tó jẹ́ tọba, gbogbo ẹ̀ pátápátá wọ́n máa dé yíká lénìí. Ẹ rí i pé eégún yìí ó ń faṣọ gbálẹ̀, ó ń gbá kú lọ gbárùn lọ. Àwa kórè wọlé, eré adé, èrè adé. Ìlú Ìgàndò a máa gbìjọ owó, gbìjọ ọmọ, gbìjọ ẹ̀mí gígùn àìkú tó ń ṣe baálẹ̀ ọrọ̀. Eku á máa ké bí eku, bákan náà ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ èèyàn náà máa fọhùn bí ọmọ èèyàn. Bó ṣe máa rí tán bá ti ṣe ọdún eégún nìyẹn. Aláìsàn tó bá wà ní dùbúlẹ̀ á dìde. Gbogbo ẹni tó ti ń tajà tọ́jà ò tà lẹ́yìn ọdún eégún yìí, gbogbo ọjà bẹ̀rẹ̀ sí tà. Ní tí olórí eégún ti faṣọ gbálẹ̀ yìí, ó ti gbá òkúta kúrò ńlùú, ó ti gbá àìsàn kúrò ńlùú, á kórè wọlé, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Eégún ijó ẹrù ló pọ̀. Ẹ rí i pé olórí eégún yìí ò mú léré.
Àjò fóyìnbó bàbá ànájà, jó bàbá tẹ́nitẹ́ni. Ọjọ́ tí fóyìnbó fodò ní mẹ̀kúnnú, ọjọ́ ẹni bàbá tí yóò dò ó fò mọ́. Fóyìnbó ọmọ àárẹ̀ lára àwọn eégún alágbádá nílùú Ìgàndò àjò fóyìnbó wà. Eégún alágbádá yìí wọ́n pọ̀, àwọn láti dárúkọ wọn fún yín ní ìbẹ̀rẹ̀ fọ́nrán yìí. Ibẹ̀ náà láti rí Ọya, àrí Àyọ̀ká àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ló wà lóde tó ń wọ́de báyìí.
Ọlọ́pàá.